Mo kí yín lábala bẹ̀rùn. Sàlàkọ́ Onílùú of Òtú lórúkọ tèmi. Mo fẹ́ ká jọ máa wo àwọn ọ̀rọ̀ Yorùbá tí wọ́n ní álífábẹ́ẹ̀tì kan náà, ṣùgbọ́n tí àmì ohùn orí wọn, bá a ṣe ń pè wọ́n àti bá a ṣe ń lò wọ́n nínú gbólóhùn tó yàtọ̀ síra wọn. Ẹ jẹ́ ká jọ wo álífábẹ́ẹ̀tì Ọ, W àti Ọ́. A lè pè ní ọwọ́, a lè pè ní ọ̀wọ̀, a lè pè ní ọwọ̀. Ẹ jẹ́ á jọ wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ọwọ́, remí, ọwọ́. Ọwọ́ jẹ́ ìkan nínú ẹ̀yà ara tí ọmọ ènìyàn ní, ní pàtàkì jùlọ. Ọwọ́. Ṣẹ wá rí ọwọ̀, redò, ọwọ̀. Ó jẹ́ ohun tí a fi ń gbá ilẹ̀ nílẹ̀ Yorùbá. Bílẹ̀ bá dọ̀tí, ọwọ̀ òun la fi ń gbá. Ṣẹ wá rí ọ̀wọ̀? Ọ̀wọ̀ ń tiẹ̀ pé oríṣìí méjì. Ọ̀wọ̀ kan ń bẹ tó jẹ́ ìlú. Ọ̀wọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ni a lè pè ní àpọ́nlé ní ilẹ̀ Yorùbá. Àpọ́nlé, ọ̀wọ̀, dòdò. Bí Yorùbá bá ní ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lara ń fẹ́, èyí ni pé pọ́nmilé, má rí n fín. Ọ̀wọ̀. Bóyá wá réléyìí tẹ́yin tiẹ̀ mọ̀ témi ò mọ̀, ká lè jọ kọ́gbọ́n mọ́gbọ́n, ká tún lè jọ ní ìmọ̀ mọ́ ìmọ̀. Ẹ lè bá mi tẹ̀ sínú àríwísí, eléyìí tólóyìnbó ń pè ní comment section. Ẹ ṣé o.